TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yídó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run, bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́.
Tó ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ kàbìtì, ìṣẹ̀lẹ̀ gbàǹgbà, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó já tí wọ́n bá sọ létí èèyàn, èèyàn sọ pé kò rí bẹ́ẹ̀ o, àfi tó bá fojú ara rẹ̀ rí. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá. Mo kí yín káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Òní ní ọjọ́ 29, eléyìí tó túmọ̀ sí pé ó kùjọ́ 2 péré ká ṣe báyìí báyìí sí 2021, ká sì ṣílẹ̀kùn fún 2022 tó ti wà lẹ́nu ọ̀nà tó ń kanlẹ̀kùn. Mo wá ṣe ládùúgbà pé lágbára Ọlọ́run ẹlẹ́dàá, àtẹ̀mí àtẹ̀yìn, oṣù náà ó bá wa láyé láàyè àti láyè rere, ọdún náà ó bá wa láyé láàyè àti láyè rere, yóò wá jẹ́ ọdún tuntun, yóò jọdún dáadáa, yóò jọdún oní aláyọ̀ fún èmi àti yín lágbára Ọlọ́run. Èyí tó ti ń dùnnú ọ̀rọ̀ wa kò máa ní di 2022 kó bàjẹ́ kó kàn lágbára Ọlọ́run ọba. Kò sì ní dé bá wa nínú sàárè, yóò dé bá wa láyé láyè àti láyè rere.
Ní agbára Ọlọ́run Elédùmarè. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ẹlẹ́dàá tó tún sì jẹ́ kí n máa ṣẹ̀mí. Mo sì ń fàsìkò yìí bẹ̀ wípé 2022 tèmi ń wò lọ́ọ̀kan yìí o, àtẹ̀mí àtojú tó ń wò mí yìí, kọ́lọ́run jẹ́ ká wọ 2022 ní agbára Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, mo kí yín káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní, ìṣẹ̀lẹ̀ kàbìtì, ìṣẹ̀lẹ̀ gbàǹgbà, ìṣẹ̀lẹ̀ tó gba ẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá sọ létí èèyàn yóò yààyàn lẹ́nu ni. Èmi ò mọ̀ wípé ojú ogun láyé tá a wà yìí. Àtìgbà èwe mi báyìí ni bá ti múra sílẹ̀ o, ṣùgbọ́n gbà tá a dáyé tán, tá a dàgbà tán, lójú wa wá ń rí ló ń rí tó. Ní ìṣẹ́jú kan, ẹ jẹ́ á fi Michael Adé ká fi orin rẹ̀ panu. Mò ń padà bọ̀. Orí ni.
Michael. Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀, láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà pẹ́ lẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé, Elédùmarè. Ayé mi dáwọ́ rẹ̀ o, má jẹ́ kọ́tá yọ mí o.
Mi ò mọ̀ pé ojú ogun láyé o, ǹbá ti múra sílẹ̀. Ṣé báwa náà rí n tójú rí, agbọ́n tẹ́tí ń gbọ́ àwọn ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ sétí, àwọn ọ̀rọ̀ tó jẹ́ tí wọ́n bá sọ fún wa sọ pé rọ́ ni, òun làwa náà ń gbọ́ lóríṣiríṣi. Wọ́n bẹ́ orí èèyàn, wọ́n tà ní 20,000. Wọ́n gé apá èèyàn, wọ́n tà ní 5,000. Àti ẹ̀wà sọlé ayé ọ̀hún dà wà lọ. Àwa pa gbogbo ẹ̀ lórúkú muṣu papọ̀ nítorí owó, nítorí tá jẹ́ tá jẹ́. Ṣáyé yìí náà, ta la rí ná, ta la rí tó kú tó ju sáyé yìí? Ta la rí tó tó Ọlọ́run torí ipò lówó tí ò wá pa á? Gbogbo Kùránì ti sọ pé gbogbo ẹ̀mí pátá ni ó tọ́kú wò, kúlù nọ́ọ̀sù sá ikọ̀tìlì mọ́t. Ẹ̀mí tá a rí ni dandan ni kó kú, nítorí pé adá ni ó ti ṣẹ̀mí. Gbogbo ń bá sì ṣẹ̀mí sì di dandan kó kú. Kí ló wá dé tá a wáyé máyà tá a sọ́dà wà lọ? Lẹ́ẹ̀kan sí ẹ̀gbọ́, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ gbádùn ètò tòní o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ ṣe wo ibi tí wọ́n kọ subscribe sí fẹ́yìn tẹ́ ẹ̀ tí ì bá wa tẹ̀ ẹ́. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ bá wa tẹ̀ ẹ́, kẹ́yìn náà ó dára wa ní tipa pátá. Bákan náà ni pé àmì aago kan wà lẹ́gbẹ̀ẹ́ ibi tó kọ subscribe sí yìí. Eléyìí náà pè ní notification bell, aago alámí ni. Bẹ́ẹ̀ bá ti lè tẹ̀ pẹ́rẹ́ báyìí, àwọn nǹkan kan yọ sí yín. Ṣé níbi tí wọ́n ṣàkọ ALL, all tí wọ́n kọ sí, ẹ ṣá click lórí ẹ̀. Ẹ bá ti tẹ̀yẹ náà, ní tó túmọ̀ sí ni pé gbogbo ìgbà tí ètò bá ti ń gun orí channel wa yìí, ẹ fẹ́ máa wò, ẹ fẹ́ kí wọ́n máa gbá lamí ẹ̀ wá fún yín. Bẹ́ẹ̀ gan náà ni ó sì ṣe rí tẹ́ bá ti tẹ̀. Ní pápápá, ẹ má jẹ́ ká sọ iléyá ká má sọ dìlé pẹ́. Ó yá, ọ̀nà méjì ó ní ètò tòní ó pín sí. Ọ̀nà àkọ́kọ́ lórí n tá a rí tó jẹ́ ṣẹlẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ yanu. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ni ọ̀rọ̀ lórí èmi pẹ̀lú olóyè Oríyọmí Hamzat. Mo fẹ́ fún gbogbo yín ní èsì iṣẹ́ tí mo rán yín pé kẹ́ ẹ bá mi bẹ̀ẹ́ ẹ. Mo fẹ́ fún yín lésì. Ẹ ṣáà ṣe sùúrù kájọ parí ètò yìí. Ẹ gbọ́ wìnrìnwìnrìn lónìí lágbára Ọlọ́run. Tó àkọ́kọ́ náà, lórí ọ̀rọ̀ Timothy, lórí ọ̀rọ̀ Timothy, kì í ṣe pé bóyá mo ní kókó kòkòkò kan rẹpẹtẹ kan láti sọ lórí ọ̀rọ̀ Timothy. Àmọ́ tí mo fẹ́ sọ fún wa ni pé ọmọ Adégòkè, ọmọ Adédoyin tó sá lọ, kí ni èròǹgbà ẹ̀ gan? Kí ló máa máa rò níbi tó wà nísìnyí? Àbí ṣé n tó fọkàn sí ni pé òun gbádùn, òun ṣe gbé? Ohun tó dá mi lójú ni pé kò sáṣègbè láyé.
Ọmọ ò lè ṣe láṣegbé o, rárá o. Ó wò ṣùṣùṣùṣù, ó de wúro sí inú ilé ẹnìkan. Kì í tiẹ̀ tún ṣe wúro, torí pé ẹni bá ṣe wúro sì máa rádùn gbẹ̀gbẹ̀yìn. N tó lọ dà sílé ẹnìkan, abèrè ni abèrè. Ẹni bá mọ ohun tí wọ́n ń pè ní abèrè, ó korò ju tí ń korò lọ. Ó da ìkorò sí ilé ẹnìkan, òun àti bàbá ẹ̀, débi pé gbogbo ayé sọdún, àwọn arábí yìí ṣọ̀fọ̀ ni. Òun wá wà níbì kan tínú ẹ̀ dùn tó ń gbádùn báyìí, àbí bọ́ba yóò rí Ọlọ́run kọ́ bí orin wa tá a máa ń kọ wọlé, bọ́ba yóò rí kò ṣẹ̀yìn Ọlọ́run. Ọlọ́run èṣetán láti mú ni. Bẹ́lẹ́dùn ọba òkè bá ṣetán láti mú ìyẹn Abdulrahim Adédoyin bíi ti bàbá rẹ̀, kò ná Ọlọ́run ní nǹkan kan. Ṣọlọ́run tó tú àṣírí débi tó tú dé yìí wá ní ò lè bá wa tú ìtókù láìpẹ́ yẹ kú etí lẹ́kọ̀ọ́. Mò ń bọ̀, wọ́n ti fẹ́ẹ̀ parí iṣẹ́ lé lórí. Wọ́n máa tó gbé Adédoyin àti àwọn ọmọọṣẹ́ rẹ̀ tó ń jọ jẹ́ receptionist ní hòtẹ́ẹ̀lì Nicon Hilton. Ṣé Nicon Hilton ní Hilton Hotel? Nicon Hilton kọ́ o, Hilton Hotel and Honors tó wà ní ìlú Ifẹ̀. Àwọn ọmọọṣẹ́ ẹbẹ̀ tí wọ́n jẹ́ attendance, receptionist, gbogbo wọn àti Adédoyin fúnra rẹ̀, láìpẹ́ wọ́n kó wọn lọ kóòtù. Kí sì lẹ́jọ́ tí wọ́n fẹ́ fi mú wọn? Ẹ̀sùn tí wọ́n fẹ́ kà sí wọn lẹ́sẹ̀ ní ẹ̀sùn apààyàn àti ẹ̀sùn ìparapọ̀ láti pa ẹ̀dá, ìyẹn ni pé murder and conspiracy to murder. Láìpẹ́ yìí, láìpẹ́ yìí, láìpẹ́ yìí, láìpẹ́ yìí, mo tún sọ pé láìpẹ́ yìí, láìpẹ́ yìí, á wà jókòó lórí bíbà yìí tí wàá fún yín ní information ẹ̀ pé wọ́n ti gbé Adédoyin àtàwọn ẹmẹ̀wà ẹ̀, wọ́n ti gbé wọn lọ kóòtù. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Tó bá ti wá dé kóòtù, láti kóòtù sọgbẹ́ ẹ̀wọ̀n ni pẹ̀lú ògo Ọlọ́run. Wọn ní dúró lọ́gbà pólísì mọ́, ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ti máa jẹ sápá gírí gan tààrà ni wọ́n gbé wọn lọ pẹ̀lú ògo Ọlọ́run. Ìgbà náà ni ó wà mọ̀ pé àṣé kò dáa kéèyàn máa ṣàbùrú. Láìpẹ́ yìí, bóyá jẹta àbíjọ́ Christmas òní, mo gbọ́ párákùnrin kan náà. Ṣe rí àwa ọkùnrin, a ní láti lọ kọ́ kinní kan. Ohun tí a ní láti kọ́ ó ní ká decide ká má manage obìnrin. Tó bá ti rí pé ní ṣìnà níyàwó ẹ̀, tẹ́mi ẹ̀ ò sì gbé, rọ́rá yọ̀ǹda ẹ̀jẹ̀ kó máa lọ lé wọn. Bíyàn bá ti rí pé ọmọbìnrin yìí ṣe ṣìnà, ṣùgbọ́n ẹ̀mí mi ò gbé, ó dáa kó yọ̀ǹda ọmọbìnrin náà kó rajọ́. Báwo pọ́, ọmọ mélòó ló ti bí? Torí pé tá a bá manage ara wa, ní tí mo fẹ́ sọ ìní ó padà ṣẹlẹ̀. Ṣe é gbọ́ case náà? Ó dà pé ìlú Ẹdó ló ti ṣẹlẹ̀ tí ń bá ṣì. Arákùnrin ó lọ rìn àjò, ó padà dé, gélémọ báyìí ló bá ọkùnrin lórí ìyàwó ẹ̀ ló lé orí bẹ́ẹ̀dì wọn, lórí bẹ́ẹ̀dì wọn. Ara arákùnrin yóò sì gbà á ti gbé jáde nínú news wa, àgbéjáde ẹ̀yin tẹ́ bá wo news wa lánàá. Arákùnrin gélémọ báyìí ló bá yàwó ẹ̀ lórí ló bọ́kùnrin àlè lórí ìyàwó ẹ̀. Kò wá tún ṣe ta o, nínú bẹ́ẹ̀, nínú yàrá wọn, lórí matrimonial bed. Arákùnrin yóò bẹ̀ṣùbẹ̀gbà, ara ò gbá mọ́. Owó ọkùnrin ló sì le ju tóbìnrin lọ. Ara ò gbá mọ́ rárá. Kí ló ṣe? Ó wá kí àdá mọ́lẹ̀, ó ṣáyàwó yánnayànna, ó ṣàlẹ̀ ẹ̀ náà yánnayànna, débi pé àtàlẹ̀ àtìyàwó ẹ̀ ló kú lẹ́sẹ̀kẹsẹ̀. Ó sì jẹ́ ẹni tó mòfin. Arákùnrin mòfin kóun ti dáná ẹ̀sùn apànìyàn. Ẹsẹ̀kẹsẹ̀ lòun náà parẹ́ nọ́mbà odindi ìdílé kan run. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Èmi ṣe sọ fáwọn ọkùnrin pé tó bá ti mọ̀ pé oníṣìnà níyàwó ẹ̀, ẹ̀mí ẹ̀ ò sì gbé, rọra yọ̀ǹda ẹ̀ ju kó sẹ̀mí ẹnu kó sẹ̀nu ẹ̀mí tiẹ̀ náà nù lọ. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Àwọn ẹbí Adédoyin tó jẹ́ pé wọ́n tó ń jà lójú méjèèjì, Láti fi Adédoyin sílẹ̀. Ó wá ń yà mí lẹ́nu pé ṣé Yorùbá ni wọ́n ṣá, àti pé ṣé wọ́n ní ọkàn? Torí pé ẹni tó bá ní ọkàn tá à ń pè ní heart, èmi ò rò pé ó yẹ kó ṣe ń tán ṣe yẹn o. Wọn ò bẹ̀rù Ọlọ́run rárá, kò sí bẹ̀rù Ọlọ́run náà ọ̀rọ̀ wọn rárá. Lọ́ọ̀yà wọn ń jà gidi tààrà wípé kí wọ́n lè fi Adédoyin sílẹ̀. Ẹ̀rù Ọlọ́run ò dẹ̀ bá. Tí wọ́n bá wá fọmọkùnrin sílẹ̀, á dẹ̀ máa gbé àárín ìlú náà máa dùn. Torí fífi sílẹ̀ tó máa fi sílẹ̀, ó dẹ̀ mí lójú pé wọ́n á sì sí passport ẹ̀wọ̀n, wọ́n á dẹ̀ sọ fún pé kò gbọ́dọ̀ jáde. Ábọ̀ torí wọn ò tiẹ̀ ready láti filẹ̀. Lọ́yẹ̀ wá ń gbìyànjú gidi pé káwọn lè gbà jáde. Ọmọ ọlọ́mọ tẹ́ ẹ ti pa sáyé ńkọ́? Kódà ẹ ti pa sọ́run, kì í ṣe sáyé pàápàá, ẹ ti pa sọ́run, ẹ ti sọ̀yẹ́ ẹ̀ dáláì lọ́mọ, ẹ ti sọ̀yẹ́ ẹ̀ di ẹnu ìbànújẹ́, ẹ ti sọ ọ̀fọ̀ sínú ilé wọn. Kódà kì í ṣe sínú ilé wọn, sí ìlú wọn pàápàá. Gbogbo Èrúwà ló ń ṣọ̀fọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọmọ kan ṣoṣo bíi 25, ẹ mú, ẹ gé ògo ẹ̀ dànù, ẹ járàwọ̀ ẹ̀ bọ́lẹ̀. Ọkàn yín dẹ̀ balẹ̀, ẹ̀rù dẹ̀ bà yín, ẹ dẹ̀ tún sì ń jà fitafita pé kí wọ́n fi ẹni yẹn sílẹ̀ kó ṣe láṣegbé. Bọ́ba yóò rí yín, tọ̀run kọ́, ṣé tọ̀run òwò yín ni? Abẹ́rò pọ̀ Ọlọ́run gọ̀ ni. Ọlọ́run ìjọba tí ń kọ orúkọ yàn sínú fáìlì débi pé ó fẹ́ gbàgbé pé fáìlì ẹnìkan wà níbì kan. Rárá o, gbogbo fáìlì oníkálukú wà níwájú Ọlọ́run ẹlẹ́dàá, gbogbo wa ló mọ̀. Ẹ̀yin náà, ẹ kó kòkòrò bíi 10, ẹ kó sórí tébù, kẹ́ wá máa wo èwo ló lè sàpamọ́ fún yín nínú àwọn kòkòrò yìí. Kò sí. Ó bẹ́ẹ̀ náà gbogbo ẹ ṣe jẹ́ wájú Ọlọ́run, á yàtọ̀ sí kòkòrò. Orí tébù tá a sì kó kòkòrò sí, òun náà láyé tó kó wa sí. Bí a ti ń wo kòkòrò lójú gbogbo tútọ́ pa, bẹ́ẹ̀ náà lọ́lọ́run wò wá gbogbo tútà ń pa. Ó kó gbogbo wa síbẹ̀, òwò wà báyìí ni pé gbogbo yìí mò ń wò yìí. Ìwọ tó pẹ́ nìkejì ẹ láìtọ́, Ọlọ́run rí ẹ tí ó rò pé kò mọ̀ ni. Bí ò bá tí ì fìyà jẹ, ó ń fìyà jẹ nǹkan míì lọ́wọ́ ni. Ìyà yẹn ń padà bọ̀ wá jẹ́ tààrà. Nídìílé Adédoyin nísìn, ẹ nídìílé Adégòkè nísìn, ẹkún, òṣè, ìbànújẹ́ ló sọ síbẹ̀. Inú yín wá ń dùn. So ká ní wọn ò gbé yín, ẹ̀yin ò bá wà nílé yín, ẹ̀ dẹ̀ máa fẹ́ láàánú yín, á dẹ̀ máa dùn bí àwọn tẹ̀ ti ṣe pamọ́ sẹ́yìn. Ẹ̀rù òde ní báyìí. Àti wọ́n o, àtàbdùrọ̀yìn, ẹ̀yin nu Ọlọ́run o, àti gbogbo àwọn receptionist tẹ̀jọ́ ń patú, ẹ̀yin nu Ọlọ́run. Ẹ̀ńtẹ̀mí kàn fẹ́ sọ òun náà ni pé ní agbára Ọlọ́run ọba, Yorùbá rẹ̀ ṣe tán. Kódà gbogbo ayé ló ti dá sí i wípé ẹjọ́ yìí ò ní ṣègbè lágbára Ọlọ́run. Apá kìíní ni mo sọ yìí, ẹ rà apá kejì. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ ní òṣùbà mi rèé o fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá káàkiri ayé. Mo ṣẹ̀ṣẹ̀ gbà ní pé àwọn èèyàn nífẹ̀ẹ́ mi. Èmi ò mọ̀, èmi kàn ń sọ bọ́lá ń ṣe rán mi ní. Mi ò mọ̀ pé èèyàn gbádùn mi tó bẹ́ẹ̀, mi mọ̀ pé èèyàn nífẹ̀ẹ́ mi tó báyìí. Mo ka comment, ẹnu ro mí. Mo ka comment, ilẹ̀kùn. Kódà mo tún rí lára àwọn èèyàn tó nífẹ̀ẹ́ mi tí wọ́n tún dìde lọ attack Oríyọmí Hamzat pàápàá léléyìí, tó fi jẹ́ kó òun gangan, ó jẹ́ kó gbọ́ fídíò mi tí mo ṣe, ó jẹ́ kó rí wò, ó sì jẹ́ kó gbọ́ àwọn complaint tí mo mú wá. Mo ń bọ̀ níbi iṣẹ́ lánàá ní around 8 or 7:30 láàárọ̀ kùtùkùtù, ó ní mo rí call Oríyọmí Hamzat tó wọlé sí orí fóònù mi. Mo ní, à ó gbọ́, àwọn tí mo ránṣẹ́ ti jíṣẹ́ o, bàbá ti pè mí fúnra ẹ o. Oríyọmí sì pè mí wọlé, mo gbé call wọn, akíra wa bí mùsùlùmí tòótọ́. Wọ́n wá sọ pé pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀, pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀ náà fi bá mi sọ̀rọ̀.
Wọ́n wá ní, à, arákùnrin, àwọn ò mọ̀ yín, àwọn ò lè ṣàìdá sí yín. Mo wá sọ fún wọn pé sà, ẹ̀yin lẹ ṣe sà. Láti inú channel yín ni wọ́n ti lọ report odindi channel mi fún YouTube. Kì wá ṣe pọ́n report nìkan, wọ́n tún sọ pé kí wọ́n gba channel mi lọ́wọ́ mi, kọ́ má jẹ́ open YouTube mọ́ ni. Wọ́n lanu pé àwọn, mo ní bẹ́ẹ̀ ni. Mo lábẹ́yìn kọ́ lórí Yomi Hamzat Rescue Mission? Wọ́n ní bẹ́ẹ̀ ni orúkọ táwọn jẹ́ lórí YouTube. Wọ́n lẹ́yìn ní YouTube gbé wá pé ẹ ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn tá a sáfohùn ohun tá a fọ̀rọ̀ wọ̀rọ̀, bàbá ló dáa. Ṣé mo mọ ohun táwọn máa ṣe? Wọ́n ló lè jẹ́ pé IT táwọn gbà ní ẹni tó wà ní ìṣáàjì kọ̀ǹpútà, tó wà ní ìṣáàjì social media àwọn, wọ́n ní bóyá òun ló ṣe é, pé ṣùgbọ́n àwọn jẹ́rìí pé iléeṣẹ́ àwọn ìwọ̀n lè dọ̀rú ẹ̀ wò. Ó dáa. Wọ́n ní kí n má cut fóònù o. Wọ́n wá lọ pé lójú mi, mò ń fetí ara mi gbọ́ lábẹ́lẹ̀ tí wọ́n lọ pé ẹni tó jẹ́ IT wọn wá. Mò ń gbọ́ lórí fóònù ńbẹ̀ tí wọ́n ń bì yẹn léèrè pé, ń gbọ́, ìwọ ló lọ fi copyright strike sí orí YouTube channel wa? Ẹni yẹn ní bẹ́ẹ̀ ni, olóhùn ni. IT manager wọn sọ pé òun ni. Ah, Oríyọmí ní Ọlọ́run o, wọ́n ló ti bà tàwọn jẹ́, pé ọ̀rọ̀ ti kọjá bó ṣe ro, àti pé ta ló rán ẹṣẹ́ kó ṣe bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pè mí, ṣé wọn kọ́kú ní kí n má ti pa fóònù. Wọ́n wá sọ fún mi pé tó ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o, wípé IT manager àwọn ló ṣe é. Ìyẹn wá ń béèrè pé kí lorúkọ channel tèmi. Mo sọ fún un, ó ní bẹ́ẹ̀ ni, olóhùn lòun kọ́. Ọmọkùnrin yẹn ní bẹ́ẹ̀ ni, olóhùn lòun kọ́. Olóhùn rántí pé BGI bàbá gbàgede. Mo ní bẹ́ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ó ní olóyè Oríyọmí Hamzat ti wá challenge ẹ̀ pé ṣé bẹ́ẹ̀ mi ni mo fún àwọn èèyàn ní instruction pé kí wọ́n máa gbé iṣẹ́ mi, kán máa bá mi spread ẹ̀ kiri. Tí wọ́n bá tún wá dìde tó wá lọ gbé copyright strike lé, it means pé a ti dá lábòsí nìyẹn. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ó dẹ̀ bu omi tútù sí mi lọ́kàn. Gbogbo tó wà lórí ẹ̀mí mi dẹ̀ cancel lẹ́sẹ̀kẹsẹ̀. Eléyìí fi hàn mí pé Oríyọmí Hamzat ẹni dáadáa ni, èèyàn rẹ ni, kì í ṣe ẹni aburú tí ń ba tèèyàn jẹ́. Ṣùgbọ́n àwọn ọmọ tó kó mọ́ra, ìkà wà nínú wọn, ìkà abatẹnijẹ́ ó wà nínú wọn. Irú IT yẹn, ìkà ni. Ṣùgbọ́n lójú mi ń bẹ̀ lé, mò ń fetí ara mi gbọ́ ń bẹ̀ tí Oríyọmí ti tó ti kìbọlẹ̀ fún gan, tí wọ́n jọ mú nǹkan lẹ̀ gan tààrà lójú mi bẹ́ẹ̀ náà ṣe instruct ẹ̀ kó yá, jókòó ní sìn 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 sìn, kó o yọ instruction yẹn kó o bẹ̀. Yíyọ nìkan kọ́, bí BGI TV bá ṣe máa gba channel ẹ̀ padà ni mo fẹ́ rí, kí ló lè ṣe sí? Ó sì ní tó máa ṣe sí wà. Wọ́n wá pa fóònù. Lẹ́yìn bí 30 ìṣẹ́jú, wọ́n pè mí padà. Wọ́n wá bẹ̀ mí, wọ́n bẹ̀ mí gan, wọ́n bẹ̀ mí gan tààrà gan. Wọ́n fọlọ́wọ́n bá bẹ̀ mí gan. Wọ́n wá ní pé ṣé mo ti gba message látọ̀dọ̀ Google? Mo ní mi ò tí gbà á. Wọ́n wá ní ẹni yẹn ti correct ẹ̀. Wọ́n ló ti correct ẹ̀ sí pé ó ti message Google wípé wọ́n á yọ copyright strike yẹn kúrò ńbẹ̀ fún mi. Wọ́n ní àwọn ti sọ fún pé kó lọ yọ copyright strike yẹn kúrò nínú iṣẹ́ àwọn páwọn ò ránṣẹ́. Kódà Oríyọmí sọ débi pé àwọn ò mọ̀ kó tiẹ̀ monetize, ó monetize bí wọ́n láwọn ò mọ̀, wọ́n láwọn ò mọ̀ kọ́kọ́ pa YouTube, pé Facebook nìkan làwọn face. Iṣẹ́ IT yẹn ni. Etí tó bá gbà lọ, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí láyé ní gbogbo ayé, etí tó bá gbà lọ gbọ́dọ̀ gbà bọ̀ o. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo sọ̀rọ̀ síta. Initially mi fẹ́ sọ síta. Nígbà mo ti pè wọ́n, pè wọ́n, pè wọ́n tí wọn ò gbé call, Lórí pípè wọ́n yẹn, wọ́n níbì kan ṣo tó kù nú ọ̀rọ̀ àwọn nìyẹn, ká máa bá wọn bẹ lọ́hùn. Wọ́n láwọn bàjẹ́ call, àwọn bàjẹ́ káwọn máa tiẹ̀ yẹ fóònù wò. Wọ́n nígbà táwọn bá ní program táwọn fẹ́ ṣe nìkan làwọn máa ń gbé fóònù, làwọn máa ń yẹ̀ wò, wípé anybody ò lè sọ pé òun pè wọn, àwọn òun kàn déédéé ta lóhùn gìrì. Wọ́n láwọn ò ń ṣe. Èmi wá ń sọ fún wọn pé ṣùgbọ́n mo ti pè yín, pè yín pé látijọ́ Sátidé yẹn mo ti pè yín before Sátọdé yẹn náà, ká lè lọ sí ọ̀dọ̀ ìyàwó Timothy Adégòkè. Mo sì sọ fún yín pé owó kan wà lẹ́ táwọn èèyàn dá fún mi. Wọ́n ní kí n má bínú, pé kódà àwọn èèyàn tó fẹ́ fún àwọn fúnra àwọn ní owó, wọn a máa tún bá àwọn jà pa àwọn ògbè kọ́ọ̀lù. Gba mo dẹ̀ gbọ́ bẹ́ẹ̀ tó, ó ti yọ lẹ́mìí mi, mo ti gbàgbé ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ ṣé, mo dúpẹ́ gan o. Mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo yín ni o. Gbogbo ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ bú mi nínú comment yẹn náà, ẹ tèmi ti pọ̀ jù, ṣé mi nìkan ni ó lè lèmi náà? Gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ ṣé. Ẹni tó rí ni tó mọ́ni lójú, ká dúpẹ́. Èèyàn kan ní òun ní òtí ẹ̀ mọ́ pa wà bí kankan. Ọwọ́ pẹ́ tí ẹ̀ fún bàbá gbàgede mọ̀ ní audience, ẹ ti ẹ̀ woṣẹ́ mi, ọpẹ́ ni fún yín, mo lù yín lọ́gọ̀ ẹnu. Èròǹgbà tí yín ni pé èbú ló kàn kẹ́ bú mi. Ẹ ṣeun, mo dúpẹ́. Bá ti rí comment bẹ́ẹ̀, máa dẹ̀ delete ẹ̀ kó. Èmi kì í búyàn, máa delete ẹ̀ kó gbà àìmọye irú ẹ̀ tí mo dẹ̀ delete. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní làákàyè, wọ́n jẹ́ pé onílàákàyè ẹ̀dá tí wọ́n fi làákàyè bá mi sọ̀rọ̀, tí mo sì rí ẹ̀kọ́ kọ́ nú ẹ̀. Gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣeun o, ẹ ṣé gan-an. Ní tó jẹ́ kó jẹ́ ní ni mo wá sọ̀rọ̀ àná ni mo ti fẹ́ sọ, àmọ́ mo ń retí kí Google rewrite mi tí mo ń sọ ìwọ̀n tí kọ lẹ́tà sí mi padà. Ṣùgbọ́n Oríyọmí sọ fún mi pé IT àwọn ó ti ṣe. Mo wá ń retí kí Google kan message mi padà pé àwọn ti cancel copyright strike yẹn kúrò ń bẹ̀ o. Tí n bá sọ, tí tó bá ṣẹlẹ̀ tí mi bá wá sọ padà, á jẹ́ èèyàn burúkú ni mí, torí èmi náà ni mo fẹnu sọ tẹ́lẹ̀. Gbogbo etí tó gbà lọ, ó gbọ́dọ̀ gbà bọ̀. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Yín tó ṣẹlẹ̀ àti ibi tá a bá dé òní mo sọ yìí. Kódà láìpẹ́ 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 yìí, tí mi ní sọ date, ṣùgbọ́n láìpẹ́ yìí a jọ máa lọ sí ilé ìyàwó Timothy Adégòkè láìpẹ́ yìí, tá a máa lọ fún ní owó tí wọ́n dá fún un. Ẹ ṣeun, mo dúpẹ́. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di. Ẹ jẹ́ ká tó pàdé ní ìgbà mìíràn fún ètò ìṣẹ̀lẹ̀ ńlá àti Yorùbá Nation Now. Yorùbá Nation Now, ó dá mi lójú pé kílẹ̀ tó ṣúlẹ̀ ní ẹ̀ wò, ẹ̀yin ẹ sá fọkànbalẹ̀. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ojú tẹ fi wò ó náà, gbogbo yín náà, ojú náà ní fọ́, etí náà sì ní di o. Gbogbo ẹ̀yin tẹ́ fi fẹ́ bá mi jẹ oúnjẹ tèmi ní bó ṣe kéré tó yìí tí mo ṣe sè, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo wá fàsìkò ìṣe ládùúrà wípé ojú yín ò ní fọ́, etí yín ò sì ní di. Láyọ̀ o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.